Okay. Orúkọ ìwé yìí ni Mọ́yọ̀ àti kíni? Kányin. Mọ́yọ̀ àti Kányin lọ sí ibo? Oko.
Oko.
Okay. Mọ́yọ̀ àti Kányin jẹ́ ẹ̀gbọ́n àti àbúrò. That means they are siblings, right?
Wọ́n ti ẹ káàárọ̀.
Wọ́n ti ẹ káàárọ̀, wọ́n ní báwo ni?
Dáadáa.
Dáadáa, bẹ́ẹ̀ ni Mọ́yọ̀ àti Kányin ní báwo ni? Àwa náà sọ pé kí ni o?
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ kọ́ ni wọ́n sọ, wọ́n ní báwo ni?
Kí ló dé?
Báwo ni wọ́n wí? Wọ́n ní báwo ni? Àwa náà sọ fún wọn pé kí ni o? Tí wọ́n bá jẹ́ ìbátan pé bẹ́ẹ̀ ni báwo ni? Dáadáa, pẹ̀lẹ́. Wọ́n ní Mọ́yọ̀ ní ẹ̀gbọ́n ọkùnrin. Ọmọ ọdún mélòó ni Mọ́yọ̀?
Ọmọ ọdún 7.
Ọmọ ọdún 7, ọmọ ọdún 7. Kányin ní àbúrò obìnrin.
Òun ni ọmọ ọdún 3.
Òun ni ọmọ ọdún 3, ó ṣeun.
Ọwọ́ gẹ́lẹ́gẹ́.
Ó kéré, òun kéré gan.